Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àìmọye ogun tá a máa borí ká tó forúkọ Ọlọ́run pọ́n wá lé. Àìmọye ìjì tó máa ń jà ká tó lè pè wá lálágbára o. Àìmọye iná tá a máa là kọjá kí wúrà ayé wa lè tàn yínrínyínrín. Àìmọye àbùkù tá a máa ń kàn kápọ̀lẹ́ tó dé bá ọmọ ológo. Á dàbí pé Ọlọ́run ò sí lórí ìtẹ́ mọ́. Àwọn àjọ bíi pé májẹ̀mú ò sí fónígbàgbọ́ mọ́. Nígbà tó bá lè tó dàbí wípé kò sí ìrètí mọ́, ògo ló fẹ́ dé yẹn. Ìrànlọ́wọ́ bọ̀ wá, ìyanu ti fẹ́ ṣẹlẹ̀, ọ̀run ìrètí.
Ṣebí nítorí ògo ni ohun tójú ológo bá rí o, nítorí ògo ni. Àìmọye ogun tá a máa borí ká tó forúkọ Ọlọ́run pọ́n wálé. Àìmọye ìjì tó máa jà ká tó pè wá lálágbára. Àìmọye iná tá a máa là kọjá kí wúrà ayé ẹni lè tàn yínrínyínrín. Àìmọye àbùkù tá a máa ń kàn kápọ̀nlé tó dé bá ọmọ ológo. Mo wá ní ẹni tó sunkún tẹ́nìkan ò sùn rí, tó jìyà tẹ́nìkan ò jẹ rí, tó gbàwẹ̀ tẹ́nìkan ò gbà rí, ó yẹ kó lògo.
Mo fẹ́ ṣe ohun tẹ́nìkan kan ò ṣe rí.
Ṣe tún gbọ́?
Wọ́n lójú máa rí ohun tẹ́nìkan kan ò rí rí. Mo wá kọrin tẹ́nìkan kan ò kọ rí. Mo láyé wọ́n láyé máa gbọ́ bíi pé wọn ò gbọ́ rí. Mo dẹ̀ tún lùlù tẹ́nìkan kan ò lù rí. Wọ́n láyé máa jó bíi pé wọn ò jó rí. Mo ní tí n bá jìyà tẹnìkan kan ò bá jẹ rí, màá rí pé mo wá jèrè
tẹ́nìkan kan kò jẹ rí
o. Torí gbogbo ìgbà tán ní má kọ fújì, pé ṣé ayé ní fújì, táyé ò ní jẹ́ ń gbádùn. Mo kàn ṣàyàrí délẹ̀ pàṣẹ lànà ni. Tó bá jẹ́ ṣe ayé, àṣẹ lànà ni. Wọ́n lógun láyé, àṣẹ lànà ni. Báyé ò jẹ́ ń gbádùn, àṣẹ lànà. Mọ̀dóyà jẹ́ ń táyé gbàgbé, àṣẹ lànà ni.
Ó wá ń sọ̀rọ̀, ọlọ́rọ̀ wá dákẹ́. Àánú ló sọ̀rọ̀, ló sọ̀rọ̀, ó sọ̀rọ̀, ayé ẹ̀ wò ẹ̀ o. Àánú ló sọ̀rọ̀, àánú sọ̀rọ̀, àbá yìí dúpẹ́. Ta ló lè kọ́ fún wa in the house?
Àánú sọ̀rọ̀, ó sọ̀rọ̀, ó sọ̀rọ̀, àánú ló sọ̀rọ̀.
Ó sọ̀rọ̀, Àánú ló sọ̀rọ̀.
Ó ẹ bá mi dúpẹ́.
Torí àìmọye ogun tá a máa là kọjá. Ká tó forúkọ Ọlọ́run pọ́n ẹ̀ lẹ́nu. Àìmọye ìjì tó ti jà ká tó lè pè yín o lálágbára. Àìmọye iná tẹ́tí là kọjá kí wúrà ayé yìí lè tàn yínrínyínrín. Ẹ wo àìmọye àbùkù tí ẹ ti kàn. Kí àpọ́nlé kó tẹ́lẹ̀ bá ọmọ ológo. Ṣùgbọ́n àánú wá sọ̀rọ̀.
Ó sọ̀rọ̀, ó sọ̀rọ̀, àánú ló sọ̀rọ̀, ó sọ̀rọ̀, ẹ̀yà bá ń dúpẹ́.
Láwọn ìgbà yẹn àdàbí Ọlọ́run sí lórí ìtẹ́mọ́. Àwa tóbi pé májẹ̀mú ò sí onígbàgbọ́.
Màmá, àánú wa sọ̀rọ̀. Ó sọ̀rọ̀. Ó sọ̀rọ̀. Àánú sọ̀rọ̀.
Àánú sọ̀rọ̀. Ó sọ̀rọ̀. Ó sọ̀rọ̀.
Àánú wa ni wẹ́ nítorí ògo ni. Àánú ni nítorí ògo ni. Ohun tójú ẹ tó pẹ́ torí ẹ o. Nítorí ògo ni. Now ó sunkún tẹ́nìkan ò sórí. Ó jìyà tẹ́nìkan ò jẹ́rí. Ó tẹ̀ ti gba àwọn àwẹ̀ kan tẹ́nìkan ò gbà rí. Lórílẹ̀‐èdè yìí ó ti ń lògo tẹ́nìkan ò lò. Torí Jésù kan sun ẹkún, ìwọ nìkan kọ́ ló kọ́kọ́ sunkún.
Ébà.
Jésù kan gbà ọ̀rẹ́, ìwọ kọ́kọ́ kọ́ ló gbà ọ̀rẹ́.
Òǹkọ́ni tuntun.
Àdá Jésù, ìwọ kọ́ ni wọ́n kọ́kọ́ dà. Torí náà ni Jésù ṣe ń jórúkọ tẹ́nìkan ò lè jẹ́. Tọ́pẹ́ ò, àánú sọ̀rọ̀.
Gabriel Jesus.
All right, I want to tell you something. That's why I'm here. I said I called her, come up here. Because you don't transfer power. You don't transfer power. Nǹkan tó o bá ń ṣe ló máa jẹ́ kó o gba agbára. O máa nílò láti nífẹ̀ẹ́ èèyàn dénú. Ọlọ́run máa ní ọ máa rí ẹ tán kó o tó lè gbàgbára. Wọn kì í transfer power. Bó ṣe máa ń transfer agbára fún ara ẹ̀ ló máa ń transfer ara ẹ̀ wípé ok, ibo ni mo tún lè lọ ná? Aha, mi ò sọ wípé Tọ́pẹ́ Àlàbí kejì ni. Mo rí i kó dá dúró fún ògo fúnra ẹ̀. And in case táwọn èèyàn bá ẹ̀ṣẹ̀ ń rí Àdùkẹ́ pé ó dàbẹ́ pé wọ́n ẹ̀ṣẹ̀ ń rí i pé ó ń tẹ̀lé mi, no, Àdùkẹ́ ti wà pẹ̀lú mi over 19 years. In fact, as a matter of fact, mo tún sọ òyìnbó yẹn, mo tọ́tọ́ ẹ̀, ẹ má worry.
Látàyè Sérékodé.
In fact, as a matter of fact, ẹ̀ kó tautology, but ẹ lò bẹ́ẹ̀. Yeah. In fact, as a matter of fact.
Ó ṣe lọ.
Kó tọ́tọ́.
Ó lọ, ó lọ.
Ọ̀pẹ́ yìí, ẹ̀yin tẹ́ wà lánàá ìdíwọ̀ mi bá.
Ó lọ, ó lọ.
Kò sí problem. Ṣùgbọ́n education plus beauty minus Christ is equal to hellfire. Bẹ́ẹ̀ni, mo já yín tán àbí? Ok. Nǹkan tó ṣẹlẹ̀ ní ìgbà tí èmi mọ Àdùkẹ́, èmi mú lọ́mọ, èmi mú lábúrò.
Ẹ gbé wa débẹ̀.
Ó dẹ̀ ń jẹ́ Àdùkẹ́ Pẹ̀ǹkẹ̀lẹ̀, èmi dẹ̀ sọ ní Àdùkẹ́ Gold. Gold yẹn ló ń jẹ́ látijọ́ yìí, ó wá tí ì dán o. Ó ì tí ì dán. Mi mọ̀ kó máa wá, mi ò fi ẹ́ sí poster. Torí ìyẹn kọ́ la máa fi mọ̀ bóyá o fẹ́ràn mi àbó fẹ́ràn mi. Pàṣẹ kọ́ la fẹ́ ṣe nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀. Mo ti dé stage tí mi ò nídìí ẹ láti ṣe ojúṣàájú kí n tó lò ẹ́. Mi ò nídìí ẹ láti pé ó nídìí mi láti máa post ẹ kí n tó mọ̀ kó tẹ̀lé mi. Sọ́dìgbà tí máa post ẹ kó tó tẹ̀lé mi? No now, ó di kò sọ́ dìgbà tí mo bá wá ṣẹlẹ̀ bẹ̀rẹ̀ sí sọ pé ó da, ẹ jẹ́ kóun náà wá, ẹ jẹ́ kóun náà wá. Mo fẹ́ mọ tẹ́ ẹ lè ṣe. Ẹ jẹ́ kí n mọ àwọn tó ń tẹ̀lé Jésù lẹ́yìn mi. Torí ẹ̀ lẹ́yìn gan ṣe wà ń bí mo ti dá yín mọ̀ lọ́tọ̀. Ògo yóò ní kú. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí í lo ògo ni o. Mo ti pààrọ̀ àwọn áńgẹ́lì tó ń bá ẹ ṣiṣẹ́ tẹ́lẹ̀. Mo sọ fọlọ́run kó change wọn. Mi ò like àwọn áńgẹ́lì tó ń bá ẹ ṣiṣẹ́ yẹn. Ọwọ́ wọn ti fẹ́ máa wídà. Mi ò dẹ̀ like ẹ̀. Torí àwọn àkórí èrò náà dẹ̀ ni àwọn èèyàn lágbájá àwa ní tẹ̀mẹ̀dù. Irọ́ dẹ̀ náà pa fún ẹ títí tí. Ṣùgbọ́n báyìí, lórúkọ Jésù Kristi Olùgbàlà, mo gbàdúrà fún ẹ ní gbangba, mo mọ̀ọ́mọ̀ ni, lórúkọ Jésù Kristi, ó yá, lọ ga, lọ́kàn òkè, lọ di ní ńlá, ó ní dalẹ̀ Ọlọ́run. Jésù Olúwa wa.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV Swoby.